Ó mà ṣe o, igi ti dá lóko, ó paráalé, àjà ti jìn, ó pèrò ọ̀nà. Ààrẹ Muhammadu Buhari, olórí orílẹ̀-èdè nígbà kan rí, ti jáláìsí o. Ìlú London gan náà ni wọ́n sọ pé bàbá yìí kú sí ní dédé aago 4:30 ìrọ̀lẹ́ òní Sunday, ọjọ́ Àìkú, ọjọ́ 13 oṣù keje ọdún yìí. Ní báyìí, ó tẹlifíṣàn yìí gbọ́ ni pé Ààrẹ Bọ́lá Tinubu ti rán igbákejì ẹ̀ Kashim Shettima lọ sí London láti lọ́ọ́ gbé òkú ọ̀hún wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni a gbọ́ pé ẹni tí í ṣe ìyàwó Buhari, Aishatu Buhari, ti bá Bọ́lá Tinubu sọ̀rọ̀ lórí ikú tó pa bàbá yìí. Bí ètò ọ̀hún bá ṣe ń lọ náà ni a ó máa wá sí ojú ìwòran yín lọ́kọ̀ọ̀kan èjèèjì. Ọ̀gágun Buhari náà ni ó ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà láàrin ọdún 1983 sí 1985 kó tó di pé Ọ̀gágun Badamọ́sí Babangida gba kínní ọ̀hún lọ́wọ́ ẹ̀ ní ọdún 1985. Lẹ́yìn ìjọba tó ṣe yìí náà ni ó tún padà wá gẹ́gẹ́ bí alágbádá lọ́dún 2015, tó sì gbé ìjọba ọ̀hún kalẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọdún 2023. Kí ọba aláwọ̀ ràbí kí ó foríjì o. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ máa kú ara fẹ́ra kù Muhammadu Buhari.
Orúkọ mi ni Wòlíì Israel Ọládélé Ògúndípẹ̀, Genesis Global. Alóore TV, ẹ máa wò ó.
Ayin o, Sayyida Fatima Aljafariya and Refined Golden Voice of Tijaniya Worldwide. Wọ́n fàsìkò yìí pé gbogbo wa síbi 3 in 1 program. Àkọ́kọ́ ni launching of new album. Ẹ̀kejì ni ìfàmìyẹ dáhùn ẹni bí ẹni, èèyàn bí èèyàn lọ́lá. Ẹ̀kẹta ni birthday party gbọ̀mọ́ wa Sayyida Fatima Aljafariya Umul Faida Mama Subuola kẹ́ẹ̀pẹ́ o. Happy birthday to you. Gbogbo èèyàn pátá la pè. The royal father of the day ni bàbá wa Alhaji Dr. Ibrahim Zulu Gambari, Emir of Ìlọrin. Ẹ jẹ́ ká ṣe ṣéwù. The spiritual father of the day ni Sheikh Abdullahi Jafar Alẹ́ Ìlórí. Chief host ní Sheikh Isa Ìyàndá Yusuf Olúọmọ Jafariya Babalùsọ̀bọ̀rọ̀ di Aláwù Tààlà Anihu. Gate pass wa lásọ wa. Lẹ́sì obìnrin àti gèlè rẹ̀ 100,000. Ankara àti gèlè 30,000. Aṣọ ọkùnrin fọ́ìlì 60,000. Ankara àti fìlà 25,000. On 16 August nínú ọdún tá a wà yìí ní wáyé o ní Diamond Arena, Yidi Road, beside Diamond FM, Ìlọrin, Kwara State. Aago 9 àárọ̀ la bẹ̀rẹ̀, no be African time. A máa retí yín o. Yín o. Yín o. Yín o.
La ilaha illallah, la ilaha illallah, Muhammadu Rasulullah, Tijani waliyullah, Bariyamu alilullah, la ilaha illallah. Ẹ̀yin ọmọ ìyá mi lọ́kùnrin lóbìnrin, Ṣáìdá ń retí yín, Fatima Tajafariya. Mo ń retí gbogbo ẹ̀yin olólùfẹ́ tiwa. A ní nílùú Ìlọrin kò ní jàrí wọn. 16 August ní ìlú Ìlọrin, ẹ wá pàdé mi, Alájà Ṣáìdá Alóore tí fi òní bàjẹ́ lọ́la òjíṣẹ́ ńlá. Alóore tí fi òní bàjẹ́, níwájú lẹ ó máa lọ, ẹ ò ní dọ́là rẹ̀ yín lọ́la Muhammadu. Eléyìí kò ní jáṣe wọn lọ́la òjíṣẹ́ ńlá.
Ṣé ní tòdodo, ẹni tí ó bá mọ ọ̀nà náà ni ó yẹ ká tẹ̀lé. Nílá nínú onímọ̀ olóòótọ́, àgbà ọ̀jọ̀gbọ́n tó ṣe fi àmọ́nà ẹni, owó oògùn ojú ẹni, ìlàkàkà láti ṣe hájì láṣepé bá ṣe ní Honourable Abdulateef Abdulhakeem ń ṣe. Ṣèbí nílá nínú onímọ̀ ni o, bẹ́ẹ̀ ló jẹ́ olóòótọ́ pẹ̀lú. Káwé ká sọ bẹ́ẹ̀, ká ṣe bẹ́ẹ̀, èyí gan-an ní Honourable Yẹ̀pẹ̀ fi kó àkóyawọ́ tí ìwà ìsọ di àyànfẹ́ ọ̀pọ̀lọpọ̀ láàrin ìlú. Ṣe ìrántí ìgbà tó wà nílé ìgbìmọ̀ asòfin Èkó, níbi táwọn kan ti fẹ́ dàgbà darúgbó síbẹ̀? Àáfàá onímọ̀ yìí ló sọ pé bóun bá ti lo sáà kan tán, kóun máa lọ sílé lọ rèé gbájúmọ́ṣẹ́ òun ni o. Honourable Yẹ̀pẹ̀, gẹ́gẹ́ bó ṣe máa ń pè lónìí àmọ́nà lọ́dọ̀ bí ẹni bẹ́ẹ̀ bá wá ké sí lórí tó pe tẹlẹ́mù tó ní ká wá lọ ṣe hájì, níbi táwọn ti lọ sí Mẹ̀dínà lọ síárà, táwọn tún dé Mẹ́kà, níbi tá a ti máa gàràfà di Aláàjì òun Aláàjà. Ẹ ò rí wípé ìrọ̀rùn ti dé náà nù ún ṣá o. Umra tinú oṣù Ramadan nìkan ní iléeṣẹ́ wọn ń ṣe lásìkò yìí ná, pẹ̀lú ìyàtọ̀ ńlá sáwọn tó kù. Iléeṣẹ́ Abdulateef Integrated Hajj and Umrah Limited nìyí o. Kí ló mú yàtọ̀ láàrin àwọn akẹgbẹ́? Ẹnu oníkàn láti gbọ́.
Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Orúkọ company wa ní Abdulateef Hajj and Umrah Integrated Services Limited. Umrah Ramadan nìkan, àtúnfiṣẹ́ hajj. Gbogbo àwọn umrah Umura oṣooṣù yẹn, àwa ò kí ń ṣe é torí pé a máa ń fẹ́ gbáradì fún iṣẹ́ ńlá.
Lákòótán, fẹ́yìn tẹ́ fẹ́ lọ ṣe hajj alálùbáríkà àti umra aláṣepé, ẹ lè ti pé nọ́mbà yìí: Ambassador Bashir Shitabe, 08121873011 tàbí 09039600120. Àràfà alálọ́bọ̀ alálọ́gbà alálọ́dé wa ṣoríire ni o. Gbogbo apáta a ó ṣoríire o.